Still on justice for Mohbad, my people, another mind-blowing evidence inside this very update wey una wan watch so. Make una make sure say una no skip any part so that una go use una ear hear am from our guest. But before then, I still remain una humble girl Keys, and me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. This is deep. Guys, you're about to hear what you have not heard before. Let's dive right into it.
Ẹ dúró síbí, a fẹ́ sọ̀rọ̀. Ẹ̀yin àti bàbá, mo gbọ́ tẹ́ sọ pé ẹ fẹ́ support justice of Mohbad. Ìyá Mohbad ọ̀rẹ́ mi, mo wá béèrè question kan. Ìyá wa, ṣé ń gbọ́ question tí mo wá béèrè lọ́wọ́ ìyá wa ni pé sẹ́ ẹ fẹ́ support justice of Mohbad, Àdúrà mọ nǹkan tó ṣẹlẹ̀, because mo mọ̀ pé Àdúrà ló sọ fẹ́yìn pé Mohbad ti kú, tẹ̀fí wá sọra yín di Josephine alálàá tẹni mo sùn mo rí fìrí Mohbad, mo wá pe àṣànà. Àdúrà ló sọ fún yín, Àdúrà ló sọ fún Bùkún, Ìbùkún ló sọ fún bàbá, bàbá náà sọ, wọ́n ní Bùkún sọ fún mi, mo kà sára. Ah, èèyàn kan ní, "Send me your account number, let me bless you." Ṣé mo ń pa yín lẹ́rìn? À ń ṣe justice of Mohbad, mo tún ṣe comedy fún yín. Now, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Ṣé ń gbọ́ mi? So Àdúrà ti mú nǹkan kan dání bẹ̀ yẹn, ó rí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ bá mi fi ẹ̀yẹn sí ọwọ́ òsì kẹmú dání. Ẹ má gbàgbé pé ọmọ ìyá Mohbad ni Àdúrà. Ṣé ń gbọ́? Now, Darosha's case, Darosha lọ embalm. Ẹ lọ́wọ́ section 3 of the Rule of Law of Nigeria, section 3, page 36 of Rule of Law of Nigeria. Ẹ jẹ́ kí n kà fún yín. Ẹ̀wọ̀n ọdún 5 ó wà fún ẹni tó bá embalm tí ò ní certificate of embalmment. Darosha, chief embalmer, ó tún ti jẹ̀bi ń bẹ̀ yẹn. Ṣó ti yé yín? So báwo la ṣe fẹ́ ṣe? Ìyá Mohbad oníkaba Mountain of Fire, ẹ bọ́ síbí. Ẹni ẹ fẹ́ support bàbá ní justice of Mohbad. Ìyá Mohbad, ó ti di sóònú ẹ̀kú. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń wò mí, ẹ jẹ́ kí n pe daddy mi bí wọ́n máa gbé fóònù, kí daddy wa kán wá bá wa là á kí n tó continue. Ẹ jẹ́ kí n pe daddy mi. Ẹ jẹ́ bí mi gbogbo èèyàn tí mò ń pè ṣé ebi mo ń bọ̀. Ẹ jẹ́ pé daddy mi. Ọlọ́run jẹ́ kí daddy mi gbé. Màá throw question sí daddy mi. Ọlọ́run jẹ́ kí daddy mi gbé, kí daddy mi là fún wa. Daddy mi, CEO company wọn, company wọn ni wọ́n, so àwọn ló ní iṣẹ́ ara wọn. Ẹ jẹ́ ká wo bí daddy mi máa gbé, kán bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn, kò yé mi. As a lawyer, tí ọ̀rọ̀ ò bá yé small lawyer, máa pe big lawyer. Daddy mi, ẹ káàárọ̀ sà. Gbogbo àwọn tó ń wò mí, wọ́n kí yín sà. Ẹ pẹ̀lẹ́, daddy mi. Ẹ má bínú daddy pé I disturb yín láàárọ̀ yìí. Mo ò lè sùn látànà. Bó ti jẹ́ pé mo mọ ògùn ohun ohun yẹn ò wá, mo wá bọ́ta láàárọ̀ yìí wá tún ṣàlàyé àwọn fact findings ni. Daddy, mo fẹ́ kẹ́ bá wa sọ̀rọ̀ yìí. Àgbà ò ní tán lórílẹ̀‐èdè. Ìyá Mohbad sọ lánàá tí gbogbo wa gbọ́ sà, ó ní òun fẹ́ support justice of Mohbad. Ṣé ẹ gbọ́, daddy? Now, mo wá ń bí láàárọ̀ yìí pé ìyá Mohbad, èmi mọ̀ pé ó fẹ́ support bàbá because genuinely ló fi sọ̀rọ̀ lánàá, but ìyá Mohbad, má gbàgbé pé Àdúrà witnessed what happened to Mohbad. Darosha, chief embalmer, ẹ̀ṣẹ̀ wà fún ẹni tó bá embalm tí ò ní certificate. Darosha yẹ ti pa àwọn ọ̀rọ̀ míì. Mo wá níyà Mohbad, ọ̀rọ̀ yìí ó dàbí ká sọ sí ni lẹ́nu, ká buyọ̀ sí. Ìṣó ò ṣe é pọ́nlá, iyọ̀ ò ṣe é tú dànù. Kí ló máa wá ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, daddy mi? Daddy, nǹkan tí mo ṣe ń pè yín nìyẹn. Ọ̀nà wo la fẹ́ gbégbà níbẹ̀ yẹn? Because ìyá Mohbad kò fẹ́ betray ọmọ ẹ̀.
Àti àbúrò ẹ̀, ó dẹ̀ sọ pé òun fẹ́ wá justice. Ká sọ pé ó lè gbójú bí bàbá ṣe gbójú ni pé kò bá jọ ọmọ òun, kò bá jẹ́ ìyá òun, ẹ jẹ́ ká máa lọ court, àárí justice yẹn from pípé ìyá Mohbad fẹ́ support. Daddy, ẹ bá mi tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn sà.
Ẹ ṣe, ìyá mi. Ṣe rí ìyá Mohbad, ó fẹ́ support just bàbá Mohbad on justice, bọ̀ ṣe wá rí ojú ọ̀nà justice yẹn, àwọn nǹkan kan wà nínú ẹ̀ tó jẹ́ wípé ó tún ti ta mọ́ family àbáwọn ọmọ tó bí àbí relations lára. Tó bá jẹ́ wípé ọwọ́ àdúrà ní kinní yẹn já sí, àwọn Wùmí á ti ta àdúrà síta o. Tó bá jẹ́ pé ọwọ́ Dàrósà ló já sí, wọ́n á ti mú Dàrósà o. Bọ̀ torí wípé àwọn náà ṣe àwọn mistake kan, àwọn ọmọ yẹn dẹ̀ wà nù àwo. Àwọn ọmọ yẹn wà nù àwo. Some of them have initiated into court. Wọ́n dẹ̀ ń wò wípé, ah, tó bá jẹ́ pé ikú tó pa ẹ̀gbọ́n àwọn, ikú ọ̀dàlẹ̀ baálẹ̀ lọ ni, Nigeria is a weak system, kó má lùsì Mohbad, káwọn tó má lùsì àwọn tó kù yìí. But èmi fẹ́ ká ignore àwọn relations bàbá Mohbad àbí ìyá Mohbad tí wọ́n bá ń ṣe witness. Opinion ìyá Mohbad, Fọláṣadé, even Karimo, Karimo will only come and tell us hearsay. Hearsay ẹ lè help wa láti probe further, but she's not a witness. She did not witness anything unless tí wọ́n bá exchange àwọn messages kan pẹ̀lú ẹ̀ tá a lè wá fi support n tó ṣẹlẹ̀ níjọ́ tí Mohbad kú. So ọ̀rọ̀ tó bá sọ, hearsay ni, a kàn lè fi trail evidence ni. Ìyá Mohbad náà wà nínú ilé, ó bá wọn gbé for some times. Bóyá wọ́n sọ̀rọ̀ létí ẹ̀ tó gbọ́, ó lè sọ fún wa. Ṣe rí position ìyá Mohbad, position inú ẹbí ni. Ṣé mi ṣe gbọ́ pé ìyá mi lájẹ, ṣe mọ̀ pé ó ṣòro sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ọmọ mi ni ẹ mú ẹ pa, ó ṣòro sọ. Ọmọ mi náà wà bẹ́ẹ̀, kò sòótọ́ ni, kò ṣe sọ, ó lè má ṣe sọ ń ta mọ́sọ̀. Tá a bá mọ̀ wípé ọmọ yẹn o, gbogbo àwọn ọmọ yẹn ti wà nínú nǹkan kan. But ẹ jẹ́ a máa gbé ọ̀rọ̀ wa lórí tí Spending sọ, ohun tí Dàrósà fúnra rẹ̀ sọ.
Sọ.
Opinion ìyá Mohbad lórí whether Darosa is right or wrong, ìyẹn mi ò count as anything o. Fọláṣadé ò bá sọ wípé òótọ́ ni, kíní kan ni, èmi ò rí as anything o. Ṣé rí gbogbo issue táwọn fẹ́ lọ address sí, issue yẹn kọ́ ni cause of death. Nígbà téèyàn ń sọ fún wa wípé òun ni PA, ó take responsibility as the PA. Hello?
Hello, daddy, àwa ń bì, à ń gbọ́ yín sà, à ń gbọ́ yín.
Ìyẹn take responsibility as the PA. Ó dẹ̀ lóun kó fóònù mẹ́ta, òun kó fún yàwó. Ọlọ́pàá wá ń béèrè fóònù fún investigation. Ó dẹ̀ wà wé àpẹyọ kan náà reveal fọlọ́pàá, náà release fọlọ́pàá.
Kí ló tó lè sọ fọlọ́pàá yẹn pé fóònù yìí kú lé?
O ò dẹ̀ bọ́ síta kó o sọ wípé, ah, èmi màá ní PA ọ̀gá life, ah, ó yá o, àbábúrò mi o, tán fún release, tán release fún yìí kọ́ ni the full evidence o, ó sì kú o. Ṣe àmọ̀ pé yẹn ti àti mọ̀ bí tá à ń lọ lórí yẹn.
Bẹ́ẹ̀ni.
CCTV wà ní ilé, ó náà install ní CCTV, ó ló ṣiṣẹ́ for some times. Èèyàn kan sọ fún wa lánàá, ó ní wípé, "I've called my goddaughter, my something daughter, something like that," mo ṣáà gbọ́, "and I've also called the wife and they said the landlord sọ pé òun ò install CCTV." Ah.
Ṣẹpẹtẹ́rì ló sọ bẹ́ẹ̀ yẹn, Ṣẹpẹtẹ́rì ló sọ bẹ́ẹ̀ yẹn. Ó ní wọ́n sọ pé kò sí CCTV ń bẹ̀.
Kí ló dé tó jẹ́ pé ẹni tó sọ yẹn jáde tó lóun ti bá ìyàwó sọ̀rọ̀, Tó ti bá tán ní landlord àbí landlady sọ kankan, landlady yẹn kò sí Nàìjíríà, spirit ni. Àwọn tó yẹ ká wọ́ jáde nìyẹn. Kọ́lọ́pàá wa sọ wípé n tó sọ yìí nísìnyí yẹn tó wí tó wà ní ilé gangan, ó ní wọ́n install lu CCTV. Are you trying to erase evidences on this matter by telling us that there is no CCTV installed at all? Ìṣùgbọ́n tó yẹ kọ́lọ́pàá mo sọ pé àtàná tí Dàrúsà ti kúrò ní coroner inquest ló yẹ kọ́lọ́pàá ó ti invite ẹ̀. Gbogbo àwọn kankan wà tó sọ lánàá tó jẹ́ pé they are key. Ẹnu ara ẹ̀ ló fi sọ wípé wọ́n exchange blow lọ níwájú báyìí, òun wò wọ́n lọ́ọ̀kan ni, kò sọ pé òun wà níbẹ̀, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ó wá ní pé àwọn security and fans wọn lè separate fight, presence òun àtàdúrà táwọn ń bọ̀ ló mú Prime Boy sá lọ. Ṣé yẹn make sense?
At all.
Ó ní pé security wà ń bẹ̀, fans wà ń bẹ̀, ẹ́ ẹ̀yin tẹ́ ń bọ̀ lọ́ọ̀kan tẹ́ ẹ approach ló mú Prime Boy lọ. Ah, ok, ṣé gíláàsì fọ́? O ò lè sọ fún wa lórí ọ̀rọ̀ gíláàsì tó fọwọ́, báwo ló ṣe ṣe? Ṣé rí pé gbogbo nǹkan tó sọ lánàá òun, it's not something difficult. Ṣe rí questions táwọn lawyers béèrè náà bá drill more, wọ́n ti jẹ́ kó help àwọn pẹ̀lú nǹkan tó sọ lánàá yìí. Wọ́n ti pick point táwọn fẹ́ pick. So tabala emphasize lórí ọ̀rọ̀ kìíní ya Mohbad, bàbá Mohbad kò, it's an opinion. Hello?
Hello daddy, à ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́ yín. Ẹ máa sọ lọ ọ̀rọ̀ yín, à ń enjoy ọ̀rọ̀ yín.
Tẹ́ bá wọ ọ̀rọ̀ Spending, ó ní òun bẹ́ẹ̀ nígbà tí ẹni tí ló béèrè lọ́wọ́ wọn tó ṣẹlẹ̀ nulẹ̀, ó náà dá mi lé, ó náà ìgbà tó náà dá mi lé lórí, ó ní wọ́n ló máa ń react fún injection, wọ́n lè dá mi lé lórí. Ah, ah. Ṣé mo pé another point nìyẹn from Spending. Ẹ jẹ́ pé yín dá nǹkan kan tọ́mọ yẹn sọ lánàá tí ò yá wọn. Ó ní second level ní wọ́n sọ fáwọn hospital. Kí ló ń jẹ́ second level? Stage two ni. Algor mortis nìyẹn. Ṣé ó possible kí yẹn set in after 2 hours? It's 24 hours. Second stage ló ń pè second level. Second stage of death ni stage two ni ló ń pè second level. Kọ́ béèrè lọ́wọ́ àwọn experts, is that possible 2 hours after tí Mohbad kú kó ti máa rùn? Inú mi dẹ̀ dùn kó sọ pé nǹkan sọ fáwọn lọ́sibítù nìyẹn pé, ah, ah, ẹni tẹ́ ẹ gbé wá yìí, ah, ẹ kàn gbókùú wá bí, ah, ah, eléyìí ti wọ stage two. Ah, decomposition ti fẹ́ set in, ó ti fẹ́ máa rùn, òkú lẹ gbé wá síbí náà, ẹ kàn ṣe dírámà ni pé, ah, ẹja máa gbé lọ.
So daddy, ẹ jẹ́ kí sáré béèrè question kan lọ́wọ́ yín bẹ̀ yẹn. Nǹkan tó mọ̀kú yẹn ń rùn yẹn, ó sọ pé Monday ni Mohbad ti kú?
N tí mò ń sọ nìyẹn, 24 hours, stage two ni. Ah, stage two ni. Inú pè second level.
Ah.
Ṣé àmọ́ kó dáa level of education wọn ló ń já wa sí.
Wọn Wọ́n tiẹ̀ wọ́n ẹ̀ rí gbogbo wọn ní illiterate ni wọ́n, stark illiterate.
Inú mi dẹ̀ dùn pẹ́nu ẹ̀ ló ti jáde tó ti pè ní second level. Ẹ lọ béèrè lọ, kọ́ lọ béèrè lọ àwọn doctor yẹn, kí ni wọ́n mean by second stage two ni. Mohbad ti ń lọ, ó ti fẹ́ máa early decomposition ti setting. Ah, stage two ní early decomposition, ó ti fẹ́ máa rùn, ó ti ń rùn. Àwọn nìkan wá sọ tó ṣẹlẹ̀. Ó ti drop àwọn point kan tó jẹ́ pé a good lawyer will just speak. Ntí ìyá Mohbad wà fẹ́ kó ṣẹlẹ̀, ẹ ṣáà mọ̀ pé èèyàn lè parọ́ débi pé yóò sọ̀rọ̀ ẹ̀dẹ́ lẹ́wọ̀n. Èèyàn lè parọ́ kó sọ̀rọ̀ ẹ̀ di criminal. Kán máa pa irọ́ yẹn lọ. Tó bá jẹ́ pé tọ̀rọ̀ pé wọ́n ń bẹ̀rù ni, Ọlọ́run á protect wọn, kán sòótọ́, kán jáwọ́ kúrò nínú gbogbo tó ń ṣe, gbogbo ọlọ́tún pa yẹn. Èmi ò mi ì fẹ́ reveal, mi ì fẹ́ sọ àwọn nǹkan kan. Ẹ you know, my sister, ṣe rí etí táwa fi ń gbọ́rọ̀ ó yàtọ̀ sí ojú tí òfin fi ń wo ọ̀rọ̀. Gbogbo nǹkan tí irọ́ tí Dàrúsà pamọ́ bàbá, kò sí tó kan inquest pẹ̀lú gbogbo irọ́ yẹn. Inquest was set up to find out the cause of Mohbad's death so that wọ́n á lè recommend the prosecutions and they will be able to also enlighten the public about Criminalities in the trend of criminalities in Nigeria. Nígbà téèyàn ní pé bàbá ọ̀rọ̀ coffin or whatever kò relate mọ́ cause of
death. That's it.
Kò ṣe nǹkan tó relate mọ́ tó ṣẹlẹ̀ 24 hours before or after. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tó pa yẹn, ara lè ta wá torí ìfẹ́ tá a ní sí bàbá Mohbad, ká dẹ̀ wò wípé báwo ni ẹni tó jẹ́ ẹbí èèyàn á ṣe máa delay justice fún ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀, àbí ọmọ bàbá ẹ̀, àbí ẹbí ẹ̀ ṣá. Ìyẹn lára fi ń ta wá. Bọ̀ gbogbo ohun tó ń ṣe yẹn, gbogbo bí bó ṣe ń divert attention káàkiri, tó ń rò kóun entertain àwọn tí wọ́n ń lò wọ́n lọ́wọ́, ara ẹ̀ ló ń ṣe. Àwọn èèyàn kàn lè máa feel bad ìgbà téèyàn ń sọ̀rọ̀ wípé, ah, bàbá lẹ̀kan sọ fún bàbá pé kó má bury ọmọ ẹ̀ at night. The same Darosha náà ló tún fẹnu ara ẹ̀ sọ wípé bàbá direct tó ń lọ sí general hospital. Ìgbà táwọn débẹ̀ tí general hospital tó ń gbé wọn tó ń gbòkú lọ, ṣé wọ́n fẹ́ fòkú lábẹ́rẹ́ ni? Ṣé wọ́n fẹ́ fòkú lóúnjẹ ń bẹ̀ ni? Ṣebí láti lè keep òkú Mohbad síbẹ̀ ni? Bàbá tó fẹ́ sin ọmọ ẹ̀ lóru, ṣé general hospital ló máa gbé lọ pé káwọn fẹ́ gbé sí mọ́ṣúárì? Òun náà ló ń tú, òun náà ló ń dé. So but àwa kàn máa wò pé àwọn parọ́, ó ṣe kinní kan. Ibi tó ti ń parọ́ yẹn lọ́pọlọ ẹ̀ náà tún ti unlock gbogbo rọ́pọ̀ yẹn pé ntí bàbá make effort to go to mortuary láti lọ keep ọmọ ẹ̀. Ṣèbí ìgbà bàbá tún lọ police station láti gba report, tó bá ń cross examine ẹ̀, wá dẹ̀ béèrè pé as the PA tó mọ fóònù palẹ̀ mọ́ láti kó fún yàwó, but o rántí àti lè gba death certificate láti fún bàbá ọmọ kó lè present ẹ̀ ní police station láti lè gba report tó fi gbé fún mọ́ṣúárì. Ṣé mọ̀ pé wọ́n á béèrè pé ṣé wọ́n mọ tó ń pè ní PA? Ó dẹ̀ ló dúró ti bàbá. Inú mi ti ẹ̀dùn pé oní bàbá ṣe drive to the hospital, bàbá ló direct ẹ. So and bàbá was there, which means the man wanted to be sure gbogbo ọmọ yẹn ò ráre. Ẹ má jẹ́ ká bínú pẹ̀lú gbogbo rádaràda tó bá ń sọ. Eléyìí tó bá dùn wá bẹ́ẹ̀, àárá stomach ẹ̀, àwa wà focus on justice. Ṣé ẹ rí gbogbo ibi tán gan sí pátápátá? Bí kan ṣe ń tu nìkan ń dè, bí kan ṣe ń tu nìkan ń dè. In fact, inú mi dùn pé ẹnu Spending ló ti jáde. Ó nígbà tí wọ́n jà, kódà tó fẹ́ ṣílẹ̀kùn on Third Mainland Bridge, èèyàn ń jà tó ti fẹ́ ṣílẹ̀kùn ní Third Mainland Bridge, tó ju ọmọ lẹ̀, tó jẹ́ pé wọ́n ló lọ gbé ọmọ. Ẹni yẹn náà lẹ́tún sọ fún wa wípé ó lock ẹ̀ lọ́rùn, wọ́n lock aṣọ mọ́ra wọn lọ́rùn. Báwo lẹ ṣe wá fẹ́ divert ìjà? Àbí kí n tó ṣẹlẹ̀ ní Kòròdú pé ẹ sọ wípé verbal argument ni, lẹ́yìn náà sọ pé ẹni tó súnmọ́ wọn tó ní wọn àfọwọ́kanra wọn àfọwọ́kàn, wọn ní òun ló ń bínú, pé kò ń sùn, kò ń ṣe Prime Boy nìkan ló ń bínú sí, wọ́n kàn bínú sí everybody. Ẹnu wọn náà láti gbọ́ tó ń kanra mọ́ everybody. Kí ló mú tó fi ń kanra?
Kanra.
Ṣé ọ̀rọ̀ Prime Boy náà ló tó di kó ń kanra mọ́ everybody? Ìgbà tẹ́yìn dẹ̀ ní ẹwà lu mọ́tò, wọ́n ń sọ̀rọ̀, ẹ̀gbọ́n tó ń sọ, but ẹ fetí kọ́ bàbá nígbà tó bá lè sọ̀rọ̀. Ẹ tó ń sọ̀rọ̀ direct ẹ Darosha ò gbọ́, ṣùgbọ́n bàbá tó ń báyàn kan sọ̀rọ̀ lórí orí fóònù tó béèrè pé ṣé bàbá fi sí speaker ni, ó ní wọn fi sí speaker pọ̀ tó ń gbọ́ etí ẹ̀ gbọ́ yẹn. Ẹ wá lẹ́yìn ara ká máa bínú. Àti ìyá Mohbad ń daṣọ bò lọ́wọ́ ni, Fọláṣadé ń daṣọ bò lọ́wọ́ ni. Nígbà tó owó bá mú wọn fúnra wọn náà, wọ́n sọ pé ẹ sí ẹ fẹ́ divert wa sórí nurse, ẹ̀ ń protect ẹ̀, kò ṣeé divert. Tó bá wu nurse kó take bullet, ibi náà la máa wà. Ẹ fẹ́ divert wa sórí CCTV, ṣáàṣì yóò tún sí.
Àṣírí tú.
Ẹnu yín náà lẹ́nu sọ pé òótọ́ ni wọ́n install CCTV sínú ilé yẹn, ó dẹ̀ ṣiṣẹ́. Àwa béèrè lówó ẹni tí wọ́n ń lé tó ní bẹ́ẹ̀ parọ́ fún apá àwọn Naira Marley ń lé kiri, tí CCTV tí Spending dẹ̀ fẹnu ara ẹ̀ sọ pé Mohbad ṣẹ̀ṣẹ̀ lówó nfa tó ṣẹ̀ ń rí bí àwọn kankan lé yẹn ni tó wá, wọ́n wá ní CCTV ò ṣiṣẹ́ mọ́.
So Mohbad wá care about security ẹ̀ mọ́. Ẹ wá parọ́ pé ó ń pe landlord, landlord yẹn ni ò tètè wá fix ẹ̀. Ó kè é tí landlord fẹ́ wá fix yẹn, ẹ́ decoder yẹn, ẹ gbé síta. Ṣebí ẹnu Dàrúṣà ló fi sọ lánàá pé àwọn pé landlord kó wá bá wọn fix ẹ̀, kó wá bá wọn tún ṣe. Tẹ́ ẹ pé kó wá fix yẹn, decoder yẹn, ẹ gbé síta.
Ẹ gbé síta ká wò ó.
Ẹ gbé síta ká wò ó. Ó simple. Tẹ́ ẹ bá wá sọ wípé ẹ tó rí decoder mọ́, ṣe mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nínú ilé yẹn, ẹ ti sọ tẹ́ ẹ lọ fún wa ni. Ibi tí decoder yẹn, decoder tí ò ṣiṣẹ́, tíyàwó ò lè mọ̀ bọ̀, tí pa mọ̀, tíyàwó dẹ̀ ti sọ fún wa pé kò sí CCTV, tó ti sọ tú Ìyábọ̀ pé kò sí CCTV tó install. Ṣé àmọ́ pé gbogbo ẹ̀ ọ̀rọ̀ ibi tó lórí CCTV fúnra ara wọn náà lọ́ tó fún wa ní ibi tó ń lọ. Phones mélòó náà kó? Kí ló dé tó jẹ́ pé à ń sọ̀rọ̀ investigation, ọ̀rọ̀ coffin ẹ̀ ń bá wa sọ, ṣùgbọ́n fóònù olóògbé káàbá tiẹ̀ fi lè rí gbogbo threat? Ẹ̀yin lẹ sọ fún wa pé Naira Marley threat yẹn o, àbá rí gbogbo messages tí Naira Marley send láti fi threat yẹn náà. Kí ló dé kó lẹ̀? Bóyá ọ̀rọ̀ gidi lòun àti Naira Marley ń sọ, bóyá Naira Marley kan tún advice ẹ pé, "Ah, Mohbad, be careful with your life, this your family matter, this whatever." Gbogbo ẹ̀ náà, ó bá tètè wípé òun ló sọ wípé, "Mohbad, ah, we are coming after you tomorrow, you will see what will happen to you." Tó bá tètè Fáwọn míì náà ní tí wọ́n threaten ẹ̀, ẹ̀ jẹ́ ká rí kankan.
Àárín kankan.
Ọwọ́ yín ló dẹ̀ wà. Tẹ́ ẹ bá tó kúrò lórí yẹn, controversy dé, wọ́n lè sọ̀rọ̀ wípé ẹ ó lọ́mọ kan ní UK, òun náà sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ ọmọ, controversy wà lórí ọmọ, bàbá ló ń gbọ́ nǹkan kan. DNA, ẹ wo bẹ́ẹ̀ ṣe keep wa lórí DNA káàkiri, lórí DNA, tẹ́ ẹ gbé wa káàkiri lórí DNA. Ó yá, ẹni ká kówó wá, àwọn èèyàn lówó wà lẹ̀. Ó yá, ẹni kí bàbá lọ ṣe, wọ́n tún sọ fún pé bàbá ti ṣe tiẹ̀. Kí ló dé tí DNA wá di wàhálà tẹ́ ẹ bá ń wá justice lóòótọ́? Ẹ rí i pé everybody ń take the convenient, ẹ ìtọ́ convenient fún wọn náà wọ́n take. Ibi tí ìyá Mohbad àti Fọláṣadé bá ti lè protect ara wọn tí ò kan ẹbí, they want justice there for Mohbad there. Tó bá ti di kó fẹ́ kan Dàrósà àbádúrà, ẹ rí i pé justice ni ó ní kélé lọ́dọ̀ tiwọn. Àwa bàbá ló free tó sọ wípé tọmọ ọmọ tó ń bínú bá lọ́wọ́ nú ẹ̀ máa mú lọ. Àwa tá à ń wò ó la free wípé no matter who is involved. Ẹkú ti sọ fún wa lánàá pé bàbá ló fẹ́ pa ọmọ ẹ̀, káwọn èèyàn dẹ̀ rọ ìpè fún bàbá, tí bàbá dẹ̀ wá clear ara tiẹ̀, kí ló dé yòówù wá clear
Bẹ́ẹ̀ clear ara yín dè ní.
Ẹ divert wa sórí Naira Marley. Naira Marley yẹn wà ń lù látijọ́ yìí o, àgbáriwo lórí Naira Marley mọ́ o. In fact, àwa tá a tún là ń wá justice fún Mohbad la máa tó ń bú Naira Marley lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ lè ráwọn kan bú Naira Marley àti Sam Larry o.
Daddy àdàfún yín, Olùlẹ̀ Nation, wọn ò attack Naira Marley àti Sam Larry rí. Àwọn ọ̀dẹ̀lẹ̀ sọ pé wọ́n pa Mohbad.
Àwọn lè dèjọ́ pa ẹ̀yin lẹ́ẹ̀dẹ̀ gbé ẹ̀. Nígbà tí ẹ̀dẹ̀ kọ́kọ́ sọ fún wa, àwa bọ́ síta ni la wò pé bóyá àwọn ni la tọ́ sí wọn lójú. Ìgbà tá a tún rí wípé, ah, Naira Marley ò sí bí, Sam Larry ń tiẹ̀, ah, àti ẹ̀ lè ní lọ́wọ́ àti ẹ̀ tí ìmọ̀ ibi tó ń bì lọ́hùn sí bọ̀dá àti ìrí kókó ẹ̀ àfi wọ́n lọ́rùn lẹ̀ náà. Ojoojúmọ́ la sì ń tìka bọ̀ wọ́n lójú. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ tu ọ̀rọ̀ síta, ẹ̀yin ti mẹ́lò, ẹ̀yin ń wòran. Ẹ gbé wa lọ sọ́dọ̀ NDLEA, àtúgbọ̀rọ̀ NDLEA mọ́. Ẹ gbé wa látòrí ear infection sí wọ́n gbà lóòka pé wọ́n jà ń kókò. Ẹ jẹ́ gbé lórí NDLEA, ẹni ọpọlọ ẹni nǹkan nǹkan. At the end of the day, ilé tó kan ẹ̀yin tí wọ́n ní kẹ́ ẹ gbé síta ká fi lè rí justice, ẹ̀ wá ń sá ẹ ní kóòtù lánàá. Ẹ wo lọ́ọ̀yà ṣe ń parọ́ lọ. Lọ́ọ̀yà wa ló travel, ìgbà tó ń dé, ó tiẹ̀ fẹ́ wá gan-an. Lọ́ọ̀yà tó ṣẹ̀ṣẹ̀ travel tó dé, ó dé kóòtù, wọ́n wá ní client ń kọ́, ó ní ó máa wá ní on the 30th. Àná yẹn àwọn ẹ̀kọ́ rọ́. Bí wọ́n bá ṣe rere, ara kì í rá ara ọjà ọ̀. Ẹ wo bí bàbá ṣe ń rìn, ibo náà ní kí bàbá wá tí bàbá ò yọjú lọ.
Kò síbi tí bàbá òun dé ìgbà tọwọ́ wọn mọ́.
Ìgbà tọwọ́ wọn mọ́. So kẹ́ ẹ wá máa sọ fún wa wípé ó ra coffin, ó ra kìnìún kan, ó dà àwọn oríṣiríṣi ìlú, àṣà oríṣiríṣi ìlú kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ara àwọn ìlú tó jẹ́ pé wọ́n ń sìyàn lóòrò ni, ara àwọn ìlú tó jẹ́ pé wọ́n ó sun lọ ni, ewu ẹ̀ ni wọ́n máa fi sínú omi. Ṣùgbọ́n kí ló pa á? Táwa wà nìyẹn. Ẹ̀yin náà, inú mi dẹ̀ dùn pé Dorothy ló fẹnu ara ẹ̀ sọ lánàá wípé dókítà sọ fóun pé second level, àkókò ti igi bọ̀ lẹ́nu àdẹ̀ kò not under duress.
Daddy, ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa ṣàlàyé second level yẹn sà, ìtọ́jú àwọn olùlẹ̀ nation wọn ò gbọ́ òyìnbó dáadáa. Ẹ bá wa ṣàlàyé dáadáa, kí ni second level yẹn sà?
Ṣe rí, I'm not a medical expert, but what I know is that algor mortis is always 24 hours after death. It's the second stage of death and it's normally called early decomposition. Ó mì pé òkú yẹn o, ó ti fẹ́ máa decompose, àwọn organs ti fẹ́ máa decompose lára òkú yẹn, òórùn á lè máa jáde. Ìlú fà á. Ok, tẹ́ ẹ fi lè mọ̀ pé àwọn ọmọ yìí wọ́n burú o. Ìgbà tó kù Mohbad tí wọ́n ń pè ní celebrity tán láwọn fẹ́ pọ́nlé tán ní bàbá ẹ má tètè sìn, ṣe mọ̀ pé ó ní fan celebrity ni. Òkú celebrity ti wá di abẹ́ staircase náà kíkọ́ èsì. Òkú celebrity ò ṣe lè wà ní gbangba, kó jẹ́nu yàrá kan lè tẹ́ sí.
Káwọn èèyàn máa lọ kí ń bẹ̀.
Tó bá fẹ́ wò ó. Yes.
Ọpọlọ yóò ní dàrú.
Abẹ́ staircase so that people will not feel free to observe, no, the necessary things around Mohbad body at that time. Kí ló fa abẹ́ staircase? Tí abẹ́ staircase yẹn ló befit a superstar tẹ́yìn ń rò pé kán má tètè ń sọ fún bàbá pé ẹ má jẹ́ tètè ṣe òkú ẹ̀. Ṣé ríró tẹ́ ẹni kó máa gbé lọ Èkìtì? No, it will be a good memory for a superstar tẹ́ ẹ pé tó bá ṣe rí, wọ́n kàn ń parọ́ wọn àti ẹ̀kọ́ tí wọ́n bóyá náà mọ̀ tí wọ́n nǹkan tó ń sọ jáde lẹ́nu. Abẹ́ staircase lẹ̀ gbé sí, yàrá ẹ̀ wà ń bẹ̀, yàrá wà ń bẹ̀ yẹn tẹ́ ń gbé. In fact, ṣe rí ìjọba, wọ́n fail wa gan o. Ìkànnú àwọn ọmọ yẹn sọ wípé nǹkan tí ọlọ́pàá wá inspect inú ilé, wọ́n ní ṣé wọ́n wà bẹ́ẹ̀? Ó lòun sí bẹ́ẹ̀. Inspection wo náà ń ṣe tí wọ́n kọ́kọ́ search everybody that was inside the house? Àwọn ọlọ́pàá tó ń bọ̀, gbogbo àwọn tó wà nílé yẹn á kọ́kọ́ search wọn pé àmú kankan wọnú ilé yìí o. Ọlọ́pàá wá wọlé ẹ́, wọ́n á dẹ̀ search every, in fact, everybody will be present. Gbogbo àwọn tó wà nílé yẹn will write their statement. Àwọn èèyàn tó wà nílé nígbà tí kò bá dé, ẹ wá lẹ́ wá search ní ilé, ẹ̀yin ọlọ́pàá tẹ́lẹ̀ wá search ní ilé. Àwọn yẹn wá sọ wípé òun gbọ́ pé ọlọ́pàá wà ní kíní òkò tó wà ní room tó bá jẹ́ pé nǹkan là wọ́n lórí tó yẹ inú room tó wà yẹn ló wà mọ́. Tó bá yẹ pé blanket tí bàbá lòun bí wọ́n ti clean ẹ̀, inú room tó lẹ́yìn yẹn lòun wà yẹn ló wà mọ́. Which means you did not go round the whole building. Somebody was somewhere and he said you just hear that ọlọ́pàá wá, but òun wà ní room tó. Ẹ jọ, ṣé wọ́n ṣe conduct search ni?
Àtọ̀.
Fún criminal matter o, search for a criminal matter that you must not leave any stone on top.